Má bínú báwo? Mò ń sọ fún ẹ, ó yà ó, party ti yà ó, já lọ já lọ, ó lóun ṣe make up, ó ń ṣe make up.
Tí màá ṣe make up mi sẹ́ máa ní mo ṣe make up. Wọn náà wọ ọmọ náà ẹ, mi ò fẹ́ wàhálà o. Ẹ máa tẹ̀lé lọ bí ta fẹ́ lọ.
Ajẹ́pọ̀ ní sìnà ni ọ fẹ́ dọ́gbọ́n máa lọ tó sọkùnrin lọ́hùn ni.
Uncle, uncle, ẹ fọmọ yín lẹ́sẹ̀ yín, ẹ wá ń lọ wájú. Ṣé pé lè tún lè ní wọ́n ẹ fẹ́ kọ́ jọmọ yín gbé ni?
Ọmọ mi ìmọ̀ ọmọ dání, ọmọ náà dà.
Ah ah, òun of course.
Ah, uncle, ṣé ẹ gbádùn? Ṣé ẹ ya wèrè? Kí ló kàn yín pẹ̀lú ọ̀rọ̀ ọlọ́rọ̀? Nígbà tẹ́mi àtìfẹ́ tá à ń lọ party, ìmúra tẹ́ ẹ rí ta mú yìí, ṣé ó jọ ìmúra bàbá sọmọ?
Ó yà mí lẹ́nu.
Ah, ṣé kò ń ṣe ìfẹ́ ìwọ tiẹ̀ filẹ̀, kò ń ṣe ìmúra ọkọ síyàwó lélẹ̀?
Ẹ bá bínú, ẹ sọ pé.
Ìyàwó mi rè, this is my wife.
You think say you dey wise? You are a mumu man.
Ah, so tiri ìwọ ló jẹ́ kọ́pọ̀lọ́ burúkú kan máa ṣe gírísì. So mo rí.
Ẹ wọ, ẹ wọ, ẹ jọ, ẹ kà ètè máa tó oúnjẹ yẹn kò gbúdọ̀ tọ̀, tó bá tán wàhálà ni.
Àmàrún jẹjẹ, ìwọ náà ló fà á.